Ẹ jọ̀ọ́, please accept this token from us. Ẹ jọ̀ọ́, nǹkan kékeré náà ni. A nígbàgbọ́ pé nígbà tá a bá tún pè nígbà míì, a tún máa jù báyìí lọ.
Mo appreciate, sir. Ẹ má bínú, ṣùgbọ́n mi ò ní lè gbà. Bẹ́ẹ̀ni sir.
Sister Janet.
Sir.
Ṣáàṣẹ yín ni?
Not at all, sir. Mo yọ̀ǹda, sir.
Ah.
Sir, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi eléyìí ṣe token of appreciation fún ministry. Bí ẹ tiẹ̀ fún mi l'opportunity láti wá minister. Ẹ ṣeun, sir.
Ah. Sister Janet, àwa la invite yín.
Mi ò ní pẹ́ máa lọ, so.
Ẹ ok, kò sí problem. Wọ́n á gbé yín dé ibi tí ẹ bá fẹ́ kó gbé yín dé. Ṣé ti wọ́?
Okay, sir. Okay.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ má bọ̀.
Ẹ ṣé, sir.
Alára tó fún mi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́.
Ẹ pẹ̀lẹ́. Thank you. Ẹ ṣé gan.
Tó máa yé mi o, òwò bó ti fẹ́. Ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn. Aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o.
Pẹ̀lẹ́ o, níbo ló ń lọ?
Ẹ káàsán ma. Ẹ kúlé ma.
Pẹ̀lẹ́ o, kí la rí gbọ́ o?
Mo ti dé ni mà.
Rárá, ò bá má dé, ò bá kú sọ̀hún. Ṣòro wípé ẹ̀bẹ̀ ranù tí wà tí mẹ́ńtọ̀ ẹ̀ wá bẹ̀ mí ni mo rò ní. Ẹ̀yin méjèèjì onírìn ìyà lẹ́sẹ̀.
Mami, ẹ jọ̀ọ́, ẹ gbà.
Janet, kí leléyìí? ₦500. Kí ni kí n fi ₦500 ṣe? Ha! Ṣé mo ti wá ṣọmọ bí báyìí? Ṣé mo kí n bímọ ni mo bí ẹni?
Mami, mo kàn ní pé ká fi jẹun lálẹ́ yìí ni. Tó bá ti dàárọ̀ la máa wówó tá máa fi jẹun.
Ẹ́ a tún fi nínú owó yìí, a tún fi jẹun. Ah! Janet, sórí pé ò ní làákàyè. A tún fi nínú owó yìí a fi jẹun. Ò ní làákàyè, oníranù ọmọ. Wọ́n kó jáde lọ, kó lọ wá nǹkan tí màá jẹ. Olódùn ọ̀lẹ, olófù, aláìní làákàyè. Lọ wá nǹkan tí màá jẹ.